Dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akìyín o, akìyín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀tọ́ máa bá wa ká lọ. Àdó olóró agbésùmọ̀mí ó mà ṣekú pa ọlọ́pàá mẹ́ta, wàhálà dé. Ijó ebi bá ń palẹ̀ ọlọ́mọmọ̀já bá wọn sílé, ijó ebi bá ń pọ̀nà èdùà mọ́mọ̀já bá wọn rìnnà ń jọ́nà. Agbófinró mẹ́ta ọlọ́pàá wọ́n má gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, àdó olóró ló pa wọ́n. Kò dún ní ọlọ́pàá mẹ́ta tó pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí nígbà táwọn agbésùmọ̀mí kan kẹ́ àdó olóró sílẹ̀ fún ọkọ̀ wọn nípínlẹ̀ Zamfara. Orúkọ àwọn agbófinró tó pàdánù ẹ̀mí wọn náà ní bí ìjọba ìpínlẹ̀ Zamfara ṣe kéde wọn: Abdulrasaq Musa Hasan, Awa Ahmad àti Muritala Musa. Ipò Superintendent of Police SP ní olóògbé Abdulrasaq Musa Hasan wà nígbà ayé rẹ̀ kó tó di pé ọlọ́jọ́ dé, nígbà tí Awa Ahmad àti Muritala Musa wà nípò inspector. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Zamfara ṣe fìdí rẹ̀ múlẹ̀, àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà wá láti ẹ̀ka tó ń rí sí àdó olóró níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara. Báwo gan-an ní ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ gan-an ní pàtó? Àlàyé ìjọba ìpínlẹ̀ Zamfara lórí ìṣẹ̀lẹ̀ yìí ni pé àwọn agbésùmọ̀mí kẹ́ àdó olóró sílẹ̀ lójú ọ̀nà Bàgẹ́gà èyí tó wà níjọba ìbílẹ̀ Anka nílùú Zamfara. Àwọn agbófinró kò mọ èyí, ẹnu iṣẹ́ òòjọ́ wọn ni wọ́n ti ń lọ láti lọ ṣiṣẹ́ òòjọ́ wọn. Bẹ́ẹ̀ làwọn agbófinró ni wọ́n kọjá o níbi tí àwọn agbésùmọ̀mí kẹ́ àdó olóró yìí sí. Ìròyìn sọ pé bí wọ́n ṣe kọjá lórí àdó olóró náà láì mọ̀ ló bú gbàmú, èyí tó sì fa ikú àwọn agbófinró mẹ́tẹ̀ẹ̀ta náà. Ní ìbánikẹ́dùn àwọn akọni tó ṣubú lójú ìjà yìí, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Zamfara Abubakar Muhammad Nakwada léwájú ikọ̀ àwọn èèkàn nínú ìjọba ìpínlẹ̀ náà lọ síbi tí wọ́n ti ṣètò ìsìnkú wọn o. Ọ̀gá ọlọ́pàá pátá ní Nàìjíríà Ọlátúnjì Dìísù wà lára àwọn èèyàn ńlá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá tó bá wọn kírun sí àwọn olóògbé náà lára lásìkò tí wọ́n sin wọ́n o. Akọ̀wé ìjọba Zamfara nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ó kọni lóminú púpọ̀, ó sì bani nínú jẹ́ púpọ̀, torí pé ìṣẹ̀lẹ̀ burúkú ni o, òun ni irú ìṣẹ̀lẹ̀ báyìí, kí ìjọba kí wọ́n sì wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí rẹ̀. Ìjọba ọ̀tẹ̀ gbọ́dọ̀ tẹríba fún àwọn báńdíìtì o, bí kò ṣe pé wọ́n gbọ́dọ̀ fi kún ìgbìyànjú wọn. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí àwọn agbófinró mẹ́tẹ̀ẹ̀ta náà, kọ́mándì ọlọ́pàá ìlú náà àti gbogbo àjọ ọlọ́pàá Nàìjíríà pátápátá ló ránṣẹ́ ìbánikẹ́dùn sí o. Ẹ ó rántí pé ìpínlẹ̀ Zamfara jẹ́ ọ̀kan lára àwọn ibi táwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè yìí, tó sì ti fojú winá ìkọlù ọlọ́kan òjọ̀kan ṣáájú àkókò yìí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹni kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.